Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ kalẹ́ o, happy Saturday. Alhaja Lizzy Anjorin ló jáde right now tí mo ní kí n gbé wá fún yín lórí pé ẹ gbọ́, wọ́n ní wọ́n sign contract kan nípa property contract. Ṣé yín gbọ́? Because me really understand right now. Wọ́n ní Wùmí àti Ìyábọ̀ Òjó gbogbo, I don't know. Ẹ jẹ́ ká jọ gbọ́ because ó ti ń fly káàkiri pé wọ́n sign property contract kan. Ok, ẹ jẹ́ ká jọ lọ wò Alhaja Lizzy Anjorin. Thanks for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
To America. Wùnmí ṣe bó Ìyábọ̀ ṣe bó ló kàwé, ó jẹ́ kó enlighten Wùnmí now, ó jẹ́ kó enlighten student ẹ̀ now. Ẹ Ìyábọ̀, ìwọ náà bọ́ta, ó dẹ̀ wá lanu wá sọ yẹn bí illiterate. Ẹ ó sọ pé ẹ Liam, we need a visa. Ah, need a visa. Àṣọfẹ́ gbọ́, St. Nicholas òun ni American Embassy ń lò fún DNA. St. Nicholas. I'm not gonna choose where you want to do it. Bàbá ní bàbá ló máa choose. Wùnmí, ìwọ náà dẹ̀ máa choose ibi tó ti fẹ́ ṣe. Kóníkálùkù lọ ṣe. You don't need to take anything to America. Ìtọ́ka àwọn olórí burúkú sọ pé ẹ̀kọ́ bàbá sọ pé ọ́ yí St. Nicholas ò kì í yí nǹkan. St. Nicholas ní America gangan, American Embassy lọ authorize káwọn èèyàn ti lọ máa ṣe DNA. So if American Embassy can authorize St. Nicholas for DNA, St. Nicholas wà, ó ti wà okay. Àṣejù l'Amẹ́ríkà, St. Nicholas ti wà okay. Àṣejù l'Amẹ́ríkà, St. Nicholas ti wà okay. Àbọ̀ mi ò yé yín. So òun mi òun la sọ fún ẹyẹn o, ò nídìí láti wá sí Amẹ́ríkà láti ṣe DNA. Àní gbogbo ìmọ̀ ẹ̀ máa dòfo ní Wùnmí àti ìwà àtàwọn kọ́ọ̀tẹ̀. Ẹ lọ Google ẹ̀kẹ́ bí Amẹ́ríkà tẹ́ bá mọ ẹni tó ń ṣe l'American Embassy. Ṣé ń gbọ́ mi? St. Nicholas ni the only hospital tí American Embassy máa ti ní kẹ́ lọ ṣe DNA tẹ́ bá fẹ́ gba, tẹ́ bá fẹ́ apply for American visa. St. Nicholas, wọn kì í accept any other place. St. Nicholas. So if America, tí America bá lè sọ pé àwọn dúró ti St. Nicholas, kí Wùnmí lọ ṣe ń bẹ̀ náà. Why America? Why America? Okay, type, type, sis. I'm reading it. Type it, please. Type, I'm reading it. If you want me to say it here, please. Or if you want to send me the chat, just let me know. If you want me to hold on for me to say it out here, sis, please. I'm reading what you are typing, sis. God bless you, my darling sister. Ìyábọ̀ market. Ìmọ̀ yín ti dòfo. Ẹ ṣáà fẹ́ escape DNA. Èmi òjò, èmi yóò yọ, ìmọ̀ ọ̀tá ti dòfo. Èmi òjò, èmi yóò yọ, ìmọ̀ ọ̀tá ti dòfo. Olè. Ṣèbí Kàrímọ́ onípọ̀mọ́ sọ pé ó fẹ́ lọ kàwé l'Amẹ́ríkà ni. O ò lè ṣe Amẹ́ríkà ń gbà yẹn. Ṣèbí Mohbad, ìgbà tẹ́ fẹ́ lọ sí Canada, Mohbad ní kó wá lọ ṣe, ìgbà tẹ́ lọ apply fún America, Canada, Canadian Embassy. Àwọn Canada ní kó lọ ṣe DNA. Ó dàrú ni. Ó sọ fún Mohbad pé kó má worry, ẹ lọ kíkà ìwà àti Liam, ẹ lọ kí Kàrímọ́ l'Amẹ́ríkà. Ó wá sá fún DNA yẹn sìn. Aláṣìírí yín ò ní bò. Wọ́n lè wé lọ síbò, wọ́n lè wé lọ síbò. So àwọn àti Amẹ́ríkà máa bò. Ẹ máa wò ó tí, ẹ máa wò ó tí. Why America? God bless you. Very shady, Sister Gloria. Very shady. Why America? St. Nicholas ní gbogbo èèyàn tí ń ṣe DNA. Àwọn tó bá fẹ́ apply for American Embassy, St. Nicholas ni. Why America, Wunmi? You go extend tire. Tó bá ṣe ń gbé jáde làwọn máa ṣe máa debunk ẹ̀ fún ẹ. Olè apọkọjáyé. Kó tó gba visa gan, wàá ṣe DNA. Wàá ṣe DNA. Ṣe DNA. Àwọn olè apọkọjáyé. Àwọn ọmọ tẹ́nì kò bí at 14, at 15, kọ́mọ ti máa lọ gbé ilé ọkùnrin. 15 years old gan, mo tí máa ṣe nǹkan oṣù. Ìjọ tí máa kọ́kọ́ ṣe nǹkan oṣù báyìí tí mo bẹ̀rẹ̀ báyìí, à ń ṣeré ní break time ní school ni à ń ṣeré. Mo kọ̀ bẹ̀rẹ̀ mi mọ̀kọ́ tí mo fẹ́ mú gan. Mo pariwo síta, gbogbo èèyàn fi mí ṣe ẹ̀yẹ́ ni. Mo ní mo ti fìdí ṣèṣe o, mo ti fìdí ṣèṣe, ìdí mi ń yọ ẹ̀jẹ̀ at 15. Kọ́mọ 15 tí wàá lọ gbélé ọkùnrin, ẹ wá lọ́mọ kékeré ni, ọmọ kékeré by foot, ọmọ kékeré tó ti ń bá wọn tagbó, tó ti ń bá wọn tagbáná.
Ṣé gbadá náà ló fẹ́ lọ tàmí Amẹ́ríkà? Olè ọ̀pọ̀kọjáyé, òrógó olú, òrógó olúgó, òrógó olú, òrógó, òrógó ọkọ pọkọ. Olè, wàá máa lọ, ká máa wẹ̀, wàá máa lọ. 15 years ni mo bẹ̀rẹ̀. Àníjọ́ náà mi mọ̀ pé menstruation gan. Mi mọ̀ nǹkan tá à ń ṣe ní ẹ̀mọ̀, à ń ṣeré ní playing ground. Mo kàn mi mọ̀ bí àwọn tiẹ̀ ṣùgbọ́n àbí nǹkan kan ṣẹlẹ̀ ni. Mo ṣáà pé mo fi mo rí ẹ̀jẹ̀. Ṣé tí àwọn ẹ ti àwọn pàǹtí táwọn ìyá rẹ̀ mi máa rà fún wàǹgbà yẹn. Èmi ò tí máa wọ tongue gbogbo time yẹn. Ìyá rẹ̀ mi, wọ́n máa ra set by set ni. Irọ́ ni o, irọ́ lẹ pa. Wọ́n ní ṣẹ́rí pọ́tì, ẹ bá mi confirm. Wọ́n ní Kàrímọ́ sọ pé wọ́n change Liam lọ́sípítù. Ṣé lóòótọ́ ni? Kàrímọ́, ikú ló máa pa Kàrímọ́. Wọ́n ní Kàrímọ́ sọ pé wọ́n change Liam lọ́sípítù. Ṣẹ́rí pọ́tì, àbájọ, àbájọ, àbájọ. Ọlọ́run, ìgbà tí máa ṣe nǹkan oṣù, wọ́n ní Kàrímọ́, ẹ bá mi confirm, ò tí fẹ́ sọ̀rọ̀. Go and watch Westo. Westo show, he said Karimo said Liam might have been switched at birth. Ṣé ń gbọ́? Wọ́n ní Karimo sọ pé Liam might have been switched at birth. How can that? Àní Karimo ló máa bá yé Wùnmí jẹ́sẹ̀. It's better kẹ́ sọ pé kí Karimo shut up. Ó ti she has done a lot of damages to that family, thinking she's trying to cover up for them. Àdí ni mo pariwo jọ́rìí, mo sọ pé ẹ̀jẹ̀ wà ń dí mi o. I have blood on my bum bum. I have blood on my bum bum. Mi lè gbàgbé jọ́ náà. 15 yẹn, Wùmí dẹ̀ ti ń dóko before 15, because a ti máa dóko kó tó kó lọ ní 15 àbí ní 14. Ṣé lóòótọ́ ni Kàrímọ̀ sọ? Wọ́n ló sọ pé wọ́n ṣe ọmọ gbé, àṣìgbé wọ́ọ̀dù ló ń pè yẹn. Ó lọ sọ pé wọ́n change Liam. Ṣé gbogbo etí rí pàṣírí ti tú báyìí? Abájọ tó fẹ́ lọ sábẹ́ ẹ mọ̀ kan tó fẹ́ lọ ṣe tó bá lọ sí Amẹ́ríkà yẹn. Ẹ lọ́ wá wo ibìkan tó ń kọ ṣẹ́mi pé lánàá mi mọ̀ àwọn mo ti ní kọ́ screenshot kí ni ẹ̀ fún mi. Èèyàn kan comment pé wọ́n máa pa ọ̀tá ọmọ Wùnmí sáwọn comment táwa blogger báyìí ń ṣe. Èèyàn kan comment, Ìyábọ̀ ló ń comment yẹn. Wọ́n wá screenshot comment yẹn, wọ́n á gbé lọ fún wọn l'embassy. Á sọ pé kò wò wọ́n threaten àwọn. Wọ́n fẹ́ lọ já dúró, kò possible. Ìyábọ̀ ló ń kọ comment yẹn. Ọmọ ọmọ nǹkan òun àti Tonto Dikeh wọ́n ń kọ comment yẹn gan. Mi mọ̀ bí agbogbo yín rí. Wọ́n ń kọ comment yẹn gan láti jẹta ipe wọ́n máa pa ọ̀tá Liam àti Wùnmí. Ẹni yẹn ń kọ́ gan, fake profile ló fi ń kọ́. Mo ti ní kẹ́ni, mo ti ní àwọn èèyàn kan bá mi screenshot ẹ̀. Ìyábọ̀ àti Tonto Dikeh ló ń kọ́, so that wọ́n á lè screenshot ẹ̀, wọ́n wá gbé lọ sí embassy pé wọ́n fẹ́ pa àwọn o. Àṣìgbé nìyẹn. Kàrímọ́ onípọ̀nmọ́ àwí tó ní Mohbad ní brain touch. Kàrímọ́, ìwọ gangan olórí àwọn tó ní brain touch. Wọ́n ní Westo sọ lánàá, wọ́n ní Kàrímọ́ sọ pé bí wọ́n switch. Kàrímọ́, Kàrímọ́ ò yé surprise mi. Kàrímọ́ náà ṣe ìjìnlẹ̀ àṣìgbé ọmọ wọ́ọ̀dù nìyẹn. Kàrímọ́, ẹnu òpùrọ́ ò ṣẹ́jẹ́. Kàrímọ́ ló sọ bẹ́ẹ̀, mi ò believe Ọlọ́run. Mo fẹ́ rí ibi tó ti sọ. Odidi nurse, odidi nurse sọ bẹ́ẹ̀ yẹn. How is that possible? How is that possible? Wọ́n dẹ̀ ṣì gbé látijọ́. Kàrímọ́ ò sọ fún wa. Kàrímọ́, Ọlọ́run àti Abọ́ládé, they are all jokers, jokers. Ṣáà look like stupid people sí wọn ni. Kàrímọ́, tí gbogbo àwọn ọ̀run ẹ̀ ò bá, tí gbogbo àwọn ọ̀run ẹ̀ Kàrímọ́ tó bá tiẹ̀ daft, ṣáà wá look like ẹni tó daft ni. Àṣìgbé ọmọ wọ́ọ̀dù. Ẹ mọ bí tí mo ti wò pé Wùnmí, there is more to nǹkan tó ń ṣe. Gbogbo yín tẹ̀ ń wò mí, ẹ jọ, tó bá bọ́ ṣe accuse Wùnmí yẹn, ẹ jọ, tí gbogbo yín bá wà ní shoes Wùnmí, ta ló jẹ́ kó kọ́kọ́ lọ ṣe? Èmi gan máa ti ṣe díẹ̀ nìyẹn, màá wá gbé síta fún yín. Irú àwa báyìí, àwa tìka bọ̀ yálà yà wá lójú, kò má ṣe. Báwo ni Wẹ̀sọ́ yẹn ṣe jẹ́ sí Mohbad? Ẹ̀jọ̀, báwo ni Wẹ̀sọ́ tó sọ̀rọ̀ yẹn ṣe jẹ́ sí Mohbad? Because Kàrímọ́ ṣe máa sọ pé wọ́n ṣì àṣìgbé ọmọ wọ́ọ̀dù. Honestly, Sister Gloria, they are all jokers. Báwo lè ṣe máa sọ pé wọ́n ṣe ọmọ gbé?
Àṣìgbé ọmọ wọ́ọ̀dù. Ah, Karimo, ó dẹ̀ níwọ̀ nurse. Ṣorí pé ò súnmọ́ nursing career rárá. Ṣorí pé ò súnmọ́ bẹ́ẹ̀, because nǹkan tó sọ yẹn, it can be used against you in the court of law, Karimo, in American law. Aramide, thank you so much. Karimo, ṣe pé Liam is not Mohbad's son, it's 100%. Honestly, honestly. Karimo ṣe máa sọ pé wọ́n ṣi Liam gbé ní wọ́ọ̀dù, àṣìgbé ọmọ wọ́ọ̀dù. Karimo, ah, Karimo, Ọlọ́run á dá ẹlẹ́jọ́ o, Ọlọ́run á fìyà jẹ olórí burúkú dẹ̀ ni. Ó kàn make case worst fún mi ni. Èmi ò mọ̀ pé ó tún ti sọ yẹn. Ẹ wá ní kó má ṣe DNA o, àti rí result DNA gẹ̀ máa wò ó tí pẹ̀lú gbogbo ètí Karimo ti sọ. Ẹ rẹ pé Karimo ti sọ̀rọ̀ fún yín nìyẹn. Ẹ pick point ipe àbá máa mọ̀ o, tẹ bá lọ ṣe DNA, tọmọ Yorùbá jẹ́ ọmọ yẹn o, wọ́n sì gbé wọ́ọ̀dù ni o. Karimo, gbogbo cover up tó máa ń fẹ́ ṣe fún mi, ó máa tún àdìmọ̀ fún ni. Ẹjọ́ ṣọ́ọ̀ lè sọ fún ọmọ Karimo wèrè yìí kó dákẹ́ ni. Ẹ wo nǹkan tó tún kó wù mí sínsìn. It's so obvious. It's only a daft person ní onímọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, because ó ti ń sọ fún wa indirectly pé ọmọ yìí ń ṣọmọ Mohbad, because if Karimo can say àṣìgbé ọmọ wọ́ọ̀dù ni Liam, àbí kí lẹ́yìn mo sọ ẹ́? Ok, wọ́n ló sọ pé wọ́n máa exchange ọmọ. Why tí Karimo fi ń sọ nǹkan bẹ́ẹ̀ yẹn? Wọ́n sọ pé fẹ́ ṣe DNA, ó sọ pé wọ́n máa exchange ọmọ ní Nàìjíríà. Exchange ọmọ níbo? Ṣé ilé alágbo ni Mohbad bí ọmọ ní Wùnmí bímọ sí ni? Mo sọ pé hospital gidi ló máa bímọ sí now, with his status. Ẹ Ọlọ́run kálẹ̀ mi ni Wùnmí ni, èmi gangan ni máa lọ ṣe DNA yẹn, máa wá pèsè ẹ̀, máa wá ní bàbá Mohbad how market, ẹ lọ ṣe DNA tí ń kárí. Karimo started all the drama from day one. Exactly. Òun ló bọ́ta tó lọ grant interview lọ́dọ̀ Daddy Freeze tó sọ̀sọ̀kúsọ, ìsọkúsọ yẹn la wá lò against ẹ̀. Why tó jẹ́ sí ni Karimo sọ pé wọ́n máa ń pààrọ̀ ọmọ lẹ́kọ̀ọ́, pàṣípààrọ̀ ẹ̀sà àwọn ọmọdé pàṣípààrọ̀. No, wọn tẹ̀lé ṣe DNA pẹ̀lú ẹ̀hẹ́. Thank you, Ṣọlá Ọbádínà. Ṣọlá sọ pé okay, tí Karimo bá sọ pé wọ́n ṣi Liam gbé ni, kọ́ bá wa ṣe DNA fún Liam àti Karimo, Liam àti Wùnmí. Karimo is a dream queen. Karimo wà lórí kolos. Ọlọ́run, ẹ̀yin ò rí bó ṣe rí náà ni. Ṣé tí ò wà lórí kolos tí a rí bí Karimo ṣe rí yẹn? Ẹjọ́ ibo ló ti rí ṣé ní $5 tó ń ta tó gbé sọ́run yẹn? Òun náà fẹ́ ṣe bí, ó fẹ́ ṣe bí Bella Shmurda. Ìwọ náà fẹ́ wọ Karimo, ìwọ náà fẹ́ wọ ṣé ní Bella Shmurda. Owó bó ṣe ugly pẹ̀lú ṣé nìyẹn. Ó wọ́n pọ́kùnrin ló máa wọ ṣé ní burúkú bẹ́ẹ̀ yẹn, ṣé ní tí ò ní kankan yẹn. Ẹ ìwọ náà fẹ́ wọ ṣé ní Bella, ṣé Bella Shmurda ló fún ẹni, àbí lára àwọn ogún tó gbà lọ́wọ́ Mohbad nìyẹn? Ẹ abẹ́rẹ́ ṣé ní Karimo wèrè, àwa wọ singlet tábíyẹ̀ ti dúdú. Ẹjọ́ bó ló ti rí ṣé ní tó dàbí ṣé ní ajá yẹn náà? Ṣé ní yẹn máa lùkọ́ ọmọ yẹn máa irritate mi. Mo sorry. Àwa wọ singlet, á mú ẹ̀ẹ̀mejì ló máa ń ṣerun lọ́dún, January to June, June to December. Ẹjọ́ ìtumọ̀ ṣé nìtọ́. Odò Ògbólú queen Karimo, Odò Ògbólú queen. Àwọn olùfẹ́ wá ṣakọ fún ìwọ náà wọkọ̀ mo rò wọ́n ní olọ́kọ ni. Odò Ògbólú queen Karimo, gbogbo biggest Odò Ògbólú, ìlú mọ́mì mi dẹ̀ ló ti wá o. Karimo, Odò Ògbólú queen, tó bá ti fẹ́ ṣe chat báyìí, á lọ mú ṣéènì wèrè yẹn bí dog ṣe. Òyìnbó ẹ̀ bí òyìnbó àwọn ará Odò Ògbólú. A máa sọ òyìnbó bí ìyẹlẹ́bà kẹtù, bí ìyá alámàlà àti gẹ̀gìrì. Jíṣe jíṣe ṣé nìyẹn máa ń bí mi inú pé dog ṣe wo ni wèrè gbé sọ́run. Ó lack fashion. Karimo oní fashion, oní fashion ṣe ni sọnù kò ṣé nìyẹn ò kúrò lọ́rùn ẹ̀ rí. Oníjàrú, very village girl, ngbeke Karimo ngbeke.
Á lo shade yẹn ṣáà ni. Bó ṣe máa jókòó sórí iṣẹ́ yẹn. Sẹ́tí ẹ̀ bíi ti charity shop. Bó ṣe máa jókòó sí ni. And I told her, and Mohbad has a brain touch. And I told her. Gbogbo nǹkan ní ilé ẹ̀, charity shop ni. Ọ̀fẹ́ ló gbà, kò tún rà, ọ̀fẹ́ lọ́kọ. Ẹ mọ̀ pé nílùú òyìnbó, tí n bá fẹ́ fíríjì inú ilé mi mọ́ sí, máa gbé síta. Táwọn bá gbé, àwọn tó bá nídìí wọn á gbé, wọn á béèrè pé ṣáwọn lè gbé, ṣó wà òkè. Àwọn nǹkan tí Kàrímọ́ fi decorate ẹ rí inú ilé ẹ̀ ni. And Daddy Freezes, Daddy Freezes, Daddy Freezes, no, no, they used to change children in Nigeria hospital. They used to change. Karimo, mo yẹ ó tarnish. Justice for that chain on Karimo's neck. Justice for that chain. Àǹtí mi, àǹtí mi Ọláyínká Díyà, good evening ma. Ṣe rí message mi ma? Ẹ ṣe wọn jọ ma. Ẹ wo dog ṣe ní Karimo. Wèrè fẹ́ ṣe bíi Tupac. Òkú èèyàn, òkú èèyàn feeling funky. Karimo, òkú èèyàn feeling funky, feeling British, feeling Americana. Singlet yẹn lọ́wọ́ bí ya singlet yẹn, ẹ máa wo, máa ṣe ìjẹ gbá yìí o. Singlet yẹn ti dúdú lábẹ́ báyìí. Wùmí ò fún ẹ lówó kó fi pààrọ̀ wardrobe ẹni, àbí tó máa sin Mohbad lè máa pínwó. Village girl feeling funky. A ṣe Daddy Physics, Daddy Physics. Wọ́n ní Daddy Freeze, wèrè ń pè Daddy Physics. Kò sí nǹkan tẹ́ lè fi mí ṣe. Mo ti dàgbà dónúgò fún gbogbo yín. Àwọn ọmọdé lè máa wò mí. Ẹ máa ṣépè ṣépè, you go ṣépè tire, no evidence. Daddy Freeze ló ń gbà ṣe Daddy Freezes. No, Mohbad went to Yaba. He has a brain touch. Kàrímọ́, ìwọ gangan ló lórí àwọn oní brain touch. Ìwọ wo orí bó ṣe máa ń múra. Kàrímọ́ ò gbádùn. Ṣé kò ṣe lé àwọn adúró ló ń gbé l'Amẹ́ríkà ṣá? Àǹtí Dr. Aliba, ẹ bá mi wọnú yàrá, ẹ bá mi wọnú yàrá Kàrímọ́ yẹn. Òun gan wèrè gan já dúró ni. Wèrè tó sọ pé àbúrò òun fẹ́ wá ṣe school Amẹ́ríkà, àṣé wèrè gan wà lórí adúró. President yìí decide the case yẹn ni. Ngbeke feeling funky. A ṣe báyìí. I have told Wunmi to come and study in America. Wunmi supposed to study in America for his postgraduate. But it's because of Mohbad. Ikú pa ẹ́, Karimo. Oníjàrú ṣe ní sọnù. Justice for Karimo's shame. Justice for Karimo dog shame. Olòṣì. Ìgbẹ́ǹkẹ́ feeling funky. Ó máa ń feel gan. Ó máa ń feel gan. Tí ò bá ṣe Mohbad, ṣé irú ìwọ ìgan lè wá sórí social scene ká wò ẹ́? Tí ò bá ṣe Mohbad, irú ìwọ yìí. Ngbeke feeling funky. Àwọn ọmọ Ìgbò ló máa mọ nǹkan tó ń jẹ́ ngbeke yẹn. Ngbeke ará oko tó feel funky. Tó bá ti fẹ́ ṣe báyìí, lójú ara ẹ̀, ó dẹ̀ ti múra tán nìyẹn o. Olóhùn ò ní dọ̀tí, kò wọṣọ gidi rí. Tó bá wọṣọ náà, ṣe bẹ́ẹ̀ mi mo ẹ wò, ṣe bọ́yàn mi ni ó dúró ni. Ẹ wò, mo ti sọ fún yín kẹ́ lọ ra bra Box Avenue. Ṣe bọ́yàn mi ni. Reverse is the case. Ọyàn Kàrímọ́ bó ṣe máa rí nìyí. London Bridge is falling down. Oh, things fall apart. Ọyàn Kàrímọ́, things fall apart. Ìdí tó kẹ́ Mákinwá ní London Bridge is falling down. Ìdí tí tó kẹ́ Mákinwá ṣe iṣẹ́ tí rí ìdí tó kẹ́, ẹ ti rí ìdí tó kẹ́ Mákinwá lately. London Bridge is falling down ni. Ìdí ka ọyàn Kàrímọ́, things fall apart. Èmi náà mọ̀ pé mo náà ṣe jẹ́ máa lọ. Mi tí jẹun yẹn látọ̀sán. Bí ṣe ṣe tán, mo fẹ́ ṣe ọbẹ̀ ẹ̀dìyẹ lọ́la. Ẹ̀dìyẹ wù mí jẹ, hard chicken. So mo kàn lọ rà á. Mi tí jẹun tí mo sọ fún yín pé mo fẹ́ jẹun. Mi tí jẹun. Ọyàn Kàrímọ́, things fall apart. Wùmí fẹ́ lọ, ó fẹ́ lọ study fried rice postgraduate. Wùmí supposed to come to America. It's because of Mohbad she stayed behind. Olófo. Ta ló máa rí ẹpọn wèrè tí ò ní bù? Ṣé òbí Davido àtòsí èmi ń sìn? Mo máa abandon everything I do ní máa ṣe fún. Wùmí ti rí bright future nù Mohbad ní ó dẹ̀ ti ń jí owó ẹ̀ ń gbà yẹn. It's because of Mohbad Wùmí didn't go to America. Jọ ṣé lè ló fẹ́ dé sí? Ṣé lè adúró tí ò tí gbà wá, tí ò tí gbà wọ́ gan? Tẹ́sẹ̀ kan ìwà l'Amẹ́ríkà, tó kàn ìwà Nàìjíríà. Ṣé lè adúró yẹn ló fẹ́ dé sí? Onífọ́níṣọ́ ìdun.
Ọyàn ẹ̀ things fall apart. Kàrímọ́ ọlọ́ ẹ bá ń tún adìyẹ mórúkọ ẹ̀. Kàrímọ́ onípọ̀mọ́, things fall apart. Èmi náà wọ̀ pé mo nice. Kàrímọ́ ọ̀rẹ́ mi, who is your guy? Kàrímọ́ Awùnmi, I only me my guy. Who is your guy? Kàrímọ́ Awùnmi, na only you my guy. Who is your guy? Kàrímọ́ Awùnmi, na only you my guy. Wùnmí, mo yìí ń reserve ebu tiẹ̀ ni. Jẹ́ kán rọ́wọ́ ẹnu òkú Mohbad. Àwa bẹ̀rẹ̀. Àwa bẹ̀rẹ̀. Ẹ jẹ́ máa lọ. Èmi náà wọ́n ẹ̀pẹ́ ẹnu mi ò dá. Ẹ bá ti ń kọ Kàrímọ́ onípọ̀mọ́ sí ọlọ́yàn things fall apart. Ó máa feel funky pẹ̀lú ṣé nìyẹn ni. Ṣé Bella Shmurda sọ fún ẹ pé gold lòún gbé fún ẹ ni? Wèrè tán bá bí ẹ̀dá wọ́dẹ kò, ó máa dúdú ni. Kó wọ pyjamas gan, ó máa wọ ṣé nìyẹn. No, not breast fall apart, Busola, things fall apart. Ẹ jọ, ṣé Bella Shmurda tó fún Kàrímọ́ ṣe ni? Ṣé ó sọ fún pé ṣé nìyẹn gold ni? Olúwa ṣe òní sọ pé kí n má lọ. I have to go, ebi ń pa mí. Justice for Kàrímọ́ ṣe. Àti Dr. Aliwa sọ pé the door to my heaven is shaking. Mo ti sọ fún pé mi lọ sí Kàrímọ́ ìyẹn nurse. Èmi máa wọn nurse l'Amẹ́ríkà, wọn look dirty bẹ́ẹ̀ yẹn. It's so dirty, kò ní ẹjọ́ ṣé kò lọ bí iṣẹ́ ni? Ṣé nani ló ń ṣe ibi tó wà yẹn? Ẹjọ́ ṣé child minder? Wọ́n ní God will forgive me. Èmi náà mọ Olúṣọlá. Mi ní lọ sọ́run lọ́sàn-án. Mo ti sọ fún pé òun ni màá lọ, máa yọ lọ ni. Màá wá débẹ̀ máa ṣe Mósè Mósè sílẹ̀kùn o. Kàrímọ́, ṣé Bella Shmurda sọ fún ẹ pé góṣe ni ló wọ̀ yẹn ni? Bó wọ pàǹtì tó fẹ́ wá ṣe interview àwọ̀ ṣé nìyẹn. Wọ́n á gbà lẹ́nìí. Ọmọ Bukky Jesse yẹn á gbà á mọ̀ pé mo kéré inú ayé pẹ̀lú ṣé ni ìwé ajá tó so mọ́rùn yẹn. Ọlọ́yàn things fall apart. Ẹ jẹ́ máa lọ. Ẹ jẹ́ máa lọ. Justice for Mohbad. Justice for Karimo Onípọ̀n. Justice for Karimo ṣe. Ẹ jẹ́ máa lọ. Okay, Box Avenue mo ti máa ń ra bra mi. Box Avenue. Boux then Avenue. Wọ́n ṣe sales pàápàá sí. Ó máa dúró sókè ní ẹ̀rí. Ẹ̀rí bó ṣe dúró. Ẹ̀rí. Karimo á tún wá ra bra yẹn tán. Kò ní mú wired bra. Sisi gbogbo sisi ni mo mọ̀ pé underwire bra ló máa ń wọ̀. Ẹ wò wáyà irin ló ń jẹ́ bẹ́ẹ̀. Ó wà níbí báyìí. Òun ló máa jẹ́ kọ́yàn yẹn kó push up dáadáa. Àbí kò yẹ yín? Kò sí nǹkan kan bẹ́ẹ̀, but tẹ bá fẹ́ wọ bra tí ò bá ń ṣe bra ya rẹ̀ mi. Bra ya rẹ̀ mi bíi nursing bra ni bra Karimo, nursing bra ni Karimo rà. Nǹkan tí Karimo bá lórí igbá ló mú. Nursing bra ni Karimo ń wọ̀. Kò lè sọ fún mi. Kò dẹ̀ nọ́ọ̀sì ọmọ o. Nǹkan tó bá lórí igbá ni. Nursing bra oṣooṣù ló ń ṣe sale. Ìtorí àwọn ọmọ àwọn tó ń bímọ. Nursing bra ni Karimo máa ń wọ̀. Ìtorí ẹ̀ lọ́yàn ṣe things fall apart. Ṣẹ́rí Box Avenue ni ìyá rẹ̀ mi unwired bra ni ẹ máa wọ́n bra tó máa ń fi aṣọ cotton ṣe yẹn. Ẹ máa wọ́n bra tó máa ń fi aṣọ cotton ń bọ́. Ẹ jẹ́ ewé wèrè. Ẹ jẹ́ kí n block ẹ lè. Àyè má jẹ́ kí n block èèyàn tí mo fẹ́ block, máa block ẹ later. Bra ìyá rẹ̀ mi nìyẹn. Bra ìyá rẹ̀ mi àti bra Karimo ìkan náà ni. Ẹ máa wọ́n bra yẹn. Àwọn mọ́mì yìí náà máa ní àfi tẹ́ bá fẹ́ parọ́, ẹ jẹ́ n júwèé fún yín. Cotton ni, lace cotton. Àwa níwò yìí. Ẹ ti mọ àwọn lace, ẹ ti mọ àwọn cotton bra yẹn. Cotton lọ fi ràn. Cotton. Àwa ní àwọn ìwò díẹ̀díẹ̀. Ó yá kọ̀ǹkọ̀ tí mọ́mì yín bá wọrú ẹ̀. Àwa níwò díẹ̀díẹ̀. Ẹ ti mọ àwọn bra yẹn. Ìyá rẹ̀ mi máa mú wá síwájú ẹ̀ àádé. Àwa ẹ ti mọ̀ wọn. Ọwọ́ wọn máa ń tóbi báyìí. Ẹ ti mọ̀. Karimo, Box Avenue wọn máa ń deliver sí Amẹ́ríkà. Ìyẹn tó bá wà lẹ́mẹ́ríkà tó mọ̀ pé ó sí l'Amẹ́ríkà, Côte d'Ivoire ló wà, Côte d'Ivoire. Ìwọ lọ bọ́tà kó ṣó wà níta ibi tó wà yẹn. Ṣó sọ àdúgbò tó wà, mo dáhùn èèyàn káàkiri Amẹ́ríkà. Karimo, Côte d'Ivoire ló wà. Olè. Oníjà rú sọnù. Ṣé ti rí gbogbo ẹ̀yin obìnrin tẹ́ fẹ́ kọ́rọ̀ ọyàn yín dúró báyìí, mo ti sọ fún yín. Underwired bra ló ń pè. Bra yẹn máa wà wired nísàlẹ̀ báyìí, so ó máa dúró dáadáa. Ṣé nǹkan tí mo sọ yìí? Box Avenue dẹ̀ ni wọ́n ti ń ṣe sales báyìí. Wọ́n ti ń ṣe sales. Ẹ̀hẹ́n, Olúwabùkì sọ pé my mommy have it. Ẹ ti mọ àwọn bra sọnù yẹn. Ẹ ti mọ China cotton, cotton lọ fi ṣe, ó white dáadáa báyìí. Àwọn bra yẹn ó wá.
But tí yẹn fẹ́ look lacy, ó wá níwò díẹ̀ díẹ̀ báyìí. Ẹ ti mọ àwọn bra yẹn, àwọn bra ìyá rẹ̀ mi ni. Ẹ jẹ́ máa lọ. Wo Karimo, Box Avenue máa ń deliver sí America. Tó bá tẹ̀ jẹ́ pé o lè afford ti Victoria's Secret, eléyìí máa dúró. Karimo, jẹ́ kí n mọ ibi tó ń gbé, màá send sí ẹ. Mo ní dára push up. Èmi ò tẹ́ lo push up yẹn tó lọ́yọ̀ mi gan ti push your lọ́tọ̀. Kí ẹ just make sure if you want your bra, Bravissimo. Yeah, Bravissimo have good bras, but àwọn tó lọ́yọ̀ ńlá, àwọn tó lọ́yọ̀ kékeré náà máa ra bra bẹ̀. But ọ̀rẹ́ mi kan ń gbà yẹn, Baraka, ọyàn ètò yìí, ọyàn ètò yìí, ibẹ̀ ló ti máa ń ra bra. Bravissimo, yeah, bra wọn bẹ̀rẹ̀ láti bí £50, £80, just one bra, because àwọn tó wà bọ́sì lọ máa ń tà. Ó wà níbi town ní Manchester bí. Bravissimo, that's a good bra as well. But ẹ̀yin tẹ́ lọ́yàn kékeré bíi tèmi báyìí, Box Avenue, àṣejù ní Bravissimo, Box Avenue ti wà òkè. Karimo, o wish kò rí báyìí, o wish kọyún ẹ rí báyìí. Karimo, lọ ra Victoria's Secret àbí Box Avenue. Yé máa ra bra ìyá rẹ̀ mi, àwọn China cotton bra tí ò ní nǹkan kan. Ẹ ti mọ àwọn bra yẹn, bí cotton ni, ọwọ́ apá àwọn máa ń tóbi báyìí. Ẹ ti mọ̀ bra ìyá rẹ̀ mi, ìyá rẹ̀ mi, justice for ìyá rẹ̀ mi lọ́nà ọ̀hún. Ìyá rẹ̀ mi ni ló ń, màmá mi ló ń jẹ́ ìyá rẹ̀. Triumph bra, ẹ̀hẹ́n, Triumph, ẹ Triumph yẹn kò ń kó mi dáadáa. Ó máa ṣe ń lo ilé, kò ń kó mi. Triumph yẹn ń kó ọyàn mi sókè dáadáa. Box Avenue yóò better lọ. Ṣé màá aṣọ tí máa wọ̀ tí mo kì í fi bra, ọwọ́ bra sí yẹn, Box Avenue ni. Even tó bá wọ half bra wọn. And Summer, and Summer too, I buy from Summer. Yeah, wọ́n ti wà online sin. I buy from And Summer àti La Senza. Ṣé La Senza ní ṣá? Yeah, kan tó kó o. Ṣó ti yé yín? So mo like ọyàn papọ̀ sójú kan kó dúró, máa ń jẹ́ káṣọ ní fitting. Ẹ̀yin ò rí mi ni, ó máa ń jẹ́ káṣọ ní fitting. Kan tí Kàrímọ́ ṣe máa ń wọ singlet nìyẹn, kò rí size ẹ̀. Kàrímọ́, fún mi size ẹ̀ o, màá ṣe wọ́n á deliver ìsọdọ̀ ẹ̀. Ẹ jẹ́ kí n máa lọ. God bless you. I will come and give you the update. Èèyàn kan fún mi ní, wọ́n fún mi l'update kan. G-string, èmi ò like G-string o. Pátá ìyá rẹ̀ mi ni máa ń wọ̀. Full moon ló ń pè. Tẹ́ bá ń gbọ́ full moon, pátá tó débi ni, ibi ni pátá mi dé. Thong, mo yìí ti thong bí wèrè. Mo nínú ilé, ó kúnnú ilé mẹ́yìn, ó kúnnú ilé. Àwa wà láàrin ìdí bí yáàdí yẹn máa wá bó ni o. Mi máa rìn, máa kọ́wọ́ bọ̀dì ni. Ó wà lókè. Èmi ò wọ̀ full moon. Pátá ìyá rẹ̀ mi máa ń wọ̀. Kò sí irú bra tí mo lè wọ̀. Tí bá ti lọ ra bra ní Box Avenue, tí bá ti ra bra bí ní And Summer, mo máa bèrè. Èmi like matching matching bra and pants, kó match ara wọn. Ṣó ti yé yín? But tí bá ti ra báyìí, ṣé kí n sọ kí n ṣọ́ọ̀kì yín, màá tún wá lọ Marks and Spencer. Mo máa ń tọ́jú àwọn yẹn in case tí n bá ní date, ìjọ tí n bá ní date. Ṣe mọ̀ ma, all my bras are matching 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 bras and pants. So ẹ máa gbọ́ bí ṣe máa ń ṣe o. Màá wá tọ́jú matching pants yẹn, màá wá lọ sí Marks and Spencer. Ẹ ti mọ àwọn pants ìyá rẹ̀ mi tó bá tó pọ̀ ní five, wọ́n lè kó five sínú ẹ̀. Ẹ mọ̀ pé mo ò ní parọ́ fún yín. Ẹlòmíì máa bọ́ sí bí I wear thong, kò bá mi lára mu. Gbogbo òdì mi máa bó pẹ́rẹpẹ̀rẹ ni. Ìdí mi máa pàtẹ́wọ́ ni, pa pa pa. Ìdí tí ó pọ̀ tẹ́tún ní kó tún bó mi nílé jókòó. Bí bá lè ṣe nìyẹn, ẹ tí wọ́n máa kọ́ bọ̀ níbàyìí, máa fa pátá yọ pa pa. Ẹ̀yin tẹ́ ń wọ ẹ̀ ń try o, mi ì lè bá yín wọ̀, but máa ń ra matching yẹn, máa kàn ó gbogbo bra tí mo rà sí, matching pants and bra ni ó wà lókè. But tí bá wọ bra yẹn, máa wá lọ mú pants Marks and Spencer. Ẹ ti mọ̀, ọ máa ń tó pọ̀ báyìí. Ìmí ní different colours. Mi like àwọn coloured pants lọ títí. Mi like àwọn pants eléwé yẹn. It's not in, I don't like it. It has to be plain. So most of it ó máa ń jẹ́ white or white and black. Ṣe ẹ̀pọ̀ máa mix ẹ̀ pọ̀ ni. Full moon ló ń jẹ́ full moon. Ó bí tí bá bọ́ṣọ yìí sìn, ibi ní pátá mi dé. Mo like ẹ̀ bẹ́ẹ̀. Ó kó gbogbo ẹ̀, ó bo gbogbo ẹ̀, ó bá mi po mi èsì kí pátálẹ̀sì ìdí àmà pàtẹ́wọ́ ni thong. Mo àdìgbà tí ìgbà tí mo kọ́kọ́ wọ̀, mo ń pé mo yọ̀ ni, mo ní mo yọ̀, ṣé bẹ́ẹ̀ ṣe wọ̀ ni, gbogbo òdí mi ti bò. Mo lọ sọ́dọ̀ dókítà, mo lọ gba cream tí mo wá fi cream sáàrin ìdìbà yìí. Mo yọ̀ dẹ̀ ní bá mi fi sí, mo yọ̀ ní bá mi fi sí. Màá ṣàbẹ̀, àwa mú cotton bud, a fi sínú cream yẹn, àwa bá mi fi sí.
Ẹ wá tún ní kémi lọ máa kọ, èmi ò máa kọjá àyè mi o. Tí n bá ní bọ̀bọ̀ tí mo fẹ́ ṣíìdì fún, máa wọ máṣí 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 mi wà ń bẹ̀, ṣùgbọ́n kí wá wọ thong, ẹni tó bá fẹ́ pa mí ni kó wọ thong fún mi. Thong, báwo lẹ ṣe ń wọ̀? Màmá pátá ara rẹ̀ mi ni ẹbú mi dábàá, pátá ya rẹ̀ mi níbí ló ń dé. Full moon ni máa ń pè, full brief ló ń pè, full moon lèmi máa ń pè, torí bí ló máa dé. Gbogbo wọn rẹ́rìn. Èmi ò ní parọ́ fún yín. Ṣé kí wọ́n máa tàn yín sí pé thong ni máa ń wọ̀ o, thong ni máa ń wọ̀ o? Mi lè parọ́, bá wà lọ tì yín sí thong, ẹ wá wọ̀tọ́, ẹ máa gbé mi ṣépè. Experience tèmi mo sọ fún yín. Gbogbo òdì mi bóńjọ́ náà ni làkúkú làlà ni mi lè jókòó bí ṣe ń jókòó ni. Ẹ túmọ̀ nǹkan tó máa ti máa hate, á wá dàbí pé àwọn wà láàrin ìdí yẹn, ẹ wá máa kọ́ ọ̀bọ̀ lẹ́mẹ̀wá, ẹ máa yọ. Báwo lẹ ṣe máa ń ṣe ná? Ẹ máa yọ. Mo hate kí máa yọ̀ dí, kí pátá há sí mi dì. Mo hate ẹ̀ láyé mi. Full moon, kí gbogbo ẹ̀ dúró síbi tó jẹ́ kó wà, kó full sókè. Full moon, full moon ní pátá tí máa wọ̀ mí nípa pátá tèmi àti Kàrímọ́ máa ń wọ̀ nìyẹn. Àmọ́ bí tá ti ń mu pátá Kàrímọ́ náà nìyẹn, bó tẹ̀ jẹ́ pé ọyàn ẹ̀ London Bridge things fall apart ní. Ẹ jẹ́ máa lọ. Gbogbo wọn ti rẹ́rìn, yóò máa wá pa yín lẹ́rìn lọ́la. Ẹ jẹ́ máa lọ. Ẹ jẹ́ máa lọ. Wet lips tí mo tọ́ yẹn ni o. Ẹ jẹ́ máa lọ. Things fall apart ni, things fall apart. Ah, màá wá tán yín. Èmi ò ṣakọ o. Mo máa sọ fún gbogbo yín nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi, máa sọ fún yín, because ọlọ́mọ jẹ́ ká rí kò ṣe dáadáa. Tẹ bá rí mi tí mò ń kọwọ́ bọ́ọ̀dì thong mo wọ̀, èmi ò dẹ̀ ní báyọ̀ wọ̀ láyé mi. Àdó wà lókè, tó bá dọ̀la máa kó wá fi wọ̀nyí. Ó pọ̀, ó kún òkè bẹ́yẹn. Máa rà á pẹ̀lú bra mi, matching matching. Máa wá fi gbogbo ẹ̀wọ̀n yìí tí bá gòkè lọ́la. Máa rà á pẹ̀lú bra, ṣùgbọ́n mi ní bá yín wọ̀. Máa kàn fílẹ̀ bẹ́ẹ̀ pé ìtorí ijọ́ tí òde bá kan o, kò yẹ yín. Tá a bá fẹ́ lọ gensh, tí bá ti ní gensh, tí bá fẹ́ lọ gensh, ṣe pé kí wọ́n look sexy, kí wọ́n look sexy. Ṣùgbọ́n pé bí ṣe jókòó yìí, full moon ni mo wọ̀. So tí bá ti rà yẹn tán, ṣe ń gbọ́, màá wá lọ sí Marks and Spencer. Mo mọ bí ṣe máa ń rìnrìn mi. Tí bá ti kọ́kọ́ lọ Box Avenue ní town, wọ́n ti close down sí orí gbogbo wọn ti ń close down. Ẹ́ mo ti sọ pé gbogbo austerity yìí, gbogbo everywhere ni. Bó ti mọ bí ṣe máa ń rìnrìn mi, wọ́n ti mọ̀ mí. Tí bá ti wọ bẹ̀ báyìí, ah, hello, hi, hi, but wọ́n ti close down sí. So orí net ló sí mu. So kó tó ra Box Avenue, make sure ipò sure pẹ̀lú size tó ń wọ̀. Ṣe pé ìgbà tẹ́mi fẹ́ máa rà lọ́wọ́ wọn gbà, mo lọ sí shop, mo lọ wọ̀ wò, mo wọ gbogbo bra wọn, so mo mọ èyí tí mo like. Ṣóyè yín? So tí bá ti lọ sí town, tí bá ti ra nǹkan tí mo fẹ́, àbí tí bá ti order online sìn, Marks and Spencer wà ní bíi 10, 10, 15 minutes sílé mi. Ṣó ti yé yín? Màá wá lọ síbẹ̀. Marks and Spencer náà ń ta thong. Èmi ò lọ, èmi ò ń lọ recession. Thank you, BC Wise. So gbogbo àwọn shops yẹn náà ti ń close down. Mi ní lọ síbi thong Marks and Spencer tó àwọn thong, àwọn bra Marks and Spencer, bra àwọn ìyá rẹ̀ mi ni wọn báyìí ní wáyà gan kò ń kóyàn dáadáa. Èmi ò like ẹ̀. So ibi tèmi ti máa ra bra ni. But tán bá rí mi ń bẹ̀, màá wá lọ síbi tí àwọn màmá tó ti wà ní ẹ ti àwọn retired, àwọn màmá yẹn, àwọn màmá tó ti ń gba concession, ṣe ti mọ̀ wọ́n? Àwọn màmá tó ti ń lọ, àwọn pensioner, ibi tí wọ́n máa ti kọ́ síbẹ̀ pensioner pants, ibi tí pátá àwọn pensioner wà ní máa ń lọ. Bó ṣe jẹ́ pé àwọn arúgbó ló máa ń ná bẹ̀, ẹ máa rí mi náà láàrin wọn, àjọ máa ń wo pátá ni. Ẹ lè rí mi níbi tí pátá sisi wà ní Marks and Spencer, pensioner pants ni máa ń lọ. Ẹ ti mọ̀, ẹ̀yin tẹ́ bá mọ̀ kẹ́ náwó sókè. Wọ́n máa kó sí ni, wọ́n ń tà lẹ́yọ kọ̀ọ̀kan, wọ́n máa kó bí márùn márùn ló máa kó pọ̀. Wọ́n máa kó márùn pọ̀ ni. Mi nǹkan jáyè mi. So tí n bá wọ bra Box Avenue, máa wọ pátá Marks and Spencer full moon, full moon máa wọ̀ sí, comfortable for me, very comfortable. Mi ni máa rìn kí n máa kọ́wọ́ bọ́ọ̀dì, kí n máa yọ pátá. Ẹ tẹ̀lé, èèyàn máa yọ pátá, èèyàn máa bọ̀ lẹ́yìn yàn. Very dirty act. Bí Kàrímọ́ ṣe máa ń ṣe nìyẹn, very dirty act. Ẹ dẹ̀ túmọ̀ nǹkan tí mo hate láyé mi, kí n wọṣọ kí gbogbo la pátá mi máa wọ̀n. Yé yé yé, mo lè pààyàn nítorí ẹ̀. Mo hate kí n wọṣọ kẹ́ wá máa rí panty lines mi, torí ó pẹ̀lú nǹkan tí máa ṣe ń wọ full moon yẹn. Ṣe pé full moon máa wọ panty lines, but mo ní cycling short, black cycling short tí máa ń wọ̀ sí pant, so ẹ lè rí là pant mi. Nǹkan tí mo hate jù láyé mi nìyẹn.
Kí n máa rìn lọ, kí panty lines máa wọnú aṣọ mi. I detest it. I hate it. Oh, is a no for me. Is a piece off for me. Tèmi àti ẹ bá ń lọ gan, tí làpá tẹ̀ bá wọ̀, máa ní kó lọ change ẹ̀. Ó lè tẹ̀lé mi o, Ọlọ́run má jẹ́. Á jẹ́ pé mi ni gbogbo èèyàn ń wò. Ẹ ti gbà tó àwọn ìyá insurance tó ti máa mú pátá ní Marks and Spencer lèmi náà ti máa mú. Wọ́n mọ̀ mí bẹ́ẹ̀ bá ti débẹ̀, 3 for 2. Ìgbà mìíràn máa ṣe buy three, buy two take three, 3 for 2. Máa ti kó jọ bẹ́yẹn, máa ti kó nǹkan mi jọ wà lókè, máa fi wọ̀nyí lọ́la. Mo hate kí lápáta máa wọ̀n. Ah, èmi tight wà, n máa wọ tight sábẹ́ ni. Mo ní gúngùn, mo ní short one. Máa wá wọṣọ, máa wá pòdì pọ̀ bí òkè tútù, máa wọ thong, gbogbo ìjà máa pàtẹ́wọ́. Ah, inú lè ṣe o. Mo sọ owó tó bá dìdà mi, thong ò ní tà. Justice for thong ni. Wọ́n kàn máa pé kò sẹ́ni tó ń rà ní. Ẹ jẹ́ máa lọ. Tí wọ́n dẹ̀ ti wọ Marks and Spencer yẹn tán, kò yẹ tí wọ́n ti pé ó ti ń kò wá pamọ́, màá tún kó, màá dànù, màá tún lọ rà mí. Èèyàn kan sọ pé BJ have no secret. I don't have secret, my brother. Tó yẹ máa sọ pé àwọn tó fẹ́ sọ story mi, mo ti sọ story rárá mi already. Kí ló fẹ́ sọ ń pa mi? Mo ti búra mi, mo ti fúra mi ṣe yẹ̀yẹ́. Àbí obìnrin olówó ṣe ṣọ́ọ̀tù máa sọ pé pátá full moon lòún wọ̀. Ìmí ìwọ full moon gan, á máa sọ pé full moon lòún wọ̀, thong. Nǹkan tí mo sọ yìí, many people ló ń ṣe, but wọ́n máa gbọ́ thong mò ń wọ̀, thong mò ń wọ̀. Màá wá wọ thong, màá jẹ́ kó fún mi légbò, egbò tó fún mi jọ́nà for 3 days tí mo fi lè jókòó. Cream tó fún mi go wọ́n ṣé kí ṣọ́ọ̀kì yín wà láìtọ̀ láì tí n bá pọ̀rọ̀. Kílẹ̀ pé cream yẹn náà ó wà lókè. Kíní tó gbóná bí rub yẹn kò wá tún ṣe rub. Ẹ ti mọ̀, kò tún ṣe rub. Èyí tó gbóná yẹn, kí lẹ máa pè náà? Kò ń ṣe rub. Ẹ máa lò náà fún ẹ máa fi ń pààyà lẹ́kọ̀ọ́. Mo ní bíbá, ó wà lókè. Ìgbà tí mo yìí ń fìlí pé kíní egbò yẹn ìwà pé ìdí yẹn yìí bò síbẹ̀, mo ní kí wọ́n bá mi fi kíní yẹn pa ointment kọ́. Ooo, ìkejì rub ni, kò ń ṣe Mentholatum. Aboliki, thank you, ó wà lókè. Aboliki, aboliki tí mo fi sí báyìí, ó ta mí, ó ta mí, ó ta mí, ó ta mí. The next day kò wá, kò dùn mí mọ́, ó wá dá, ó dry. Aboliki yẹn máa ń ṣiṣẹ́ o. Cream tí doctor prescribe fún mi, mo yọ bá mi fi sí, but mo yìí ń filẹ̀. Àti Fúnkẹ́ sọ pé, "Please stop laughing, I'm at work, I can't stop laughing." Ẹ jẹ́ fi yín lẹ̀kẹ́ máa lọ, kí n má kó bá yín. Ah, máa lọ. Báwo máa ṣe wọ thong tí máa wá tún máa jẹyà? Báwo máa ṣe wọ pátá tí máa tún máa jẹyà? Ẹ tún wá ní kí n lọ máa wọ̀. Èmi ò ń wọ̀ o. Ẹ bá wò mí gan sìn, tight tí mo wọ̀ yẹ, ẹ máa rí là fún mu nù bẹ̀. Èmi ò ń wọ̀ o. Ọlọ́run máa jẹ́ kémi wọ̀, Ọlọ́run máa jẹ thong. I hate it. Báwo máa ṣe wọ pant tí ìlà kọ́kọ́ máa wà láàrin, ìlà kan máa kọ̀ wà láàrin, àwọn rẹ̀ pé àwọn wà ní díẹ̀ àbí nǹkan kan ó à mi mọ̀ ẹ̀yin tẹ̀ ń wọ̀, mo gbé di fún yín o. Okay, you're asking who made my braid. It's Aunty Tawa. Aunty Tawa ló ṣe. It's red and black. Aunty Tawa ló ṣe. Yeah. Ìgbà tí ìdí mi yẹn bó, àní gbogbo àwọn cream yẹn ò ṣiṣẹ́. Èmi, ah, fast action lèmi fẹ́, because ṣe pé bó ṣe bó yẹn, ó máa dàbí kẹ́ máa fọwọ́ kàn, kẹ́ máa yún, kẹ́ máa yún. Kò ṣe pé nǹkan kan wà ń bẹ̀, but ó máa ṣe mọ̀ tẹ́ bá ti fọwọ́ kàn yín, ó máa ṣe mọ̀ tẹ́ bá yún, tí nǹkan bá ń dùn yín, tẹ́ bá ń fọwọ́ kàn, tẹ́ bá ó lè máa, ó máa dùn mí sí ni. Doctor dẹ̀ sọ pé kí n má fọwọ́ sí, pé kí n kàn máa fi cream yẹn sí, pé ó máa heal, but cream yẹn to me, ó dàbí kò ṣiṣẹ́. Bí ṣe yá pé mo yọ nìyẹn. Cotton bud náà ló bá mi fi sí, bó ti jẹ́ pé mo bẹ̀ẹ́ bẹ̀bẹ̀ kó tó bá mi ṣe ni, because tí n bá fi sí fún ara mi, ṣé ń gbọ́, tí n bá fi sí fún ara mi, kò ní set síbi tó ń dùn mí yẹn. So ó mú cotton bud, ó mú cotton bud, ó wá bá mi fi sí. Justice for Mohbad. Somebody's giving me an information. I'll come and talk to you all tomorrow. Ẹ jẹ́ kí n máa lọ. I love you all. Bye bye. I like short knickers, not full brief. Ẹ èwo nìyẹn? Mo máa ń rí gbogbo ẹ. Ó dà mo yọ ní gbogbo oríṣiríṣi yẹn. Full moon lèmi máa ń wọ̀. Àní nǹkan tí ò bá ti dé bíbáyìí, nǹkan tí ò bá ti dé bíbáyìí, mi ní bá yín wọ̀. Ibi ni pátá mi dé, pátá ìyá rẹ̀ mi ni. Ó ká gbogbo ẹ̀ ní, ó mú kún, ó mú gbogbo, ó kó gbogbo bí abẹ́ bra mi ni pátá mi máa wà. Ẹ jẹ́ máa lọ, ẹ jẹ́ máa lọ. I love you all, love you so much. Have a wonderful evening. I will come and if I read èèyàn kan send message kan sí mi, ẹ jẹ́ kí n confirm ẹ̀, then I'll see you all tomorrow, yeah? I love you so much. Mwah, mwah, mwah. Ẹ jẹ́ ká lé àwọn tí Instagram lọ.
Yeah, let's share it. Share, yeah. Facebook family,